Ṣé kí ni bàbá fẹ́ fowó yẹn ṣe on the spot tẹ̀ fún lówó, if not that ẹ ti ní plan pé kó lọ sin ọmọ ẹ̀? Ẹnu ara yín lẹ fi wá sọ̀rọ̀ o, tẹ́ ẹ ní kó máa gbé lọ sékìtì kó lọ ró o. Ẹnu ara yín lẹ fi sọ̀rọ̀ o pé kí bàbá gbé ọmọ lọ sékìtì kó lọ ró o, which means pé ẹ ti observe pé something went wrong. You now wanted him to take, ẹ sọ̀rọ̀ medical line o, ẹ fẹ́ kó gbé ọmọ yẹn lọ sí, ẹ fún láàrúdán kó gbé kìtì lọ so that whatever happen on the road.
Wọ́n lòun ló pa á.
In fact, ẹ lè ní kò tí ì kú gan tó fi kúrò lọ́dọ̀ yín. Okay, ẹ tún ní bàbá tẹ̀lé yín lọ síbi tí wọ́n ti ra àpò sí, bóyá òótọ́ ni, bóyá irọ́ ni. Tó yẹ kó lọ́pàá náà káwọn movement wọn at different locations that night, that very day. They should collect their phone. If without collecting their phone, they should show the public the call logs of all the Baba Darosha, káwọn wo ta ló wà ní spot ibi tán ti ra pósí tó dẹ̀ make. At least all of them were receiving calls at that day. Ó yẹ ká fìyẹn mọ movement wọn, whether it is true pé bàbá tẹ̀lé wọn lọ síbi wọ́n ti ra pósí. Tí bàbá bá fi tẹ̀lé yín lọ síbi tẹ́ ẹ ti ra pósí gan, is an indictment. It shows how irresponsible you are, Darosa. A man who just lost his son is following you to buy coffin. Are you telling us that you are so irresponsible? You could not convince baba pé ẹ jókòó sílé, àwa ló yẹ ká máa ṣe kínní, bàbá ẹ gbọ́dọ̀ tẹ̀lé wa, ẹ tiẹ̀ ní tẹ̀lé wa ń bí. You were in position to go and calm the man down somewhere, but you want to just use ọ̀rọ̀ kò fẹ́ indict bàbá ni. Right then you are showing how serious and irresponsible you are. Kéèyàn kan sọ pé bàbá tó mọ ẹ̀kú tẹ̀ láwọn lọ ra pósí, nǹkan ń ṣe yín, ọ̀dẹ̀lẹ̀ rò báwọn tẹ̀ ń bá sọ̀rọ̀ ni. Bàbá tẹ̀lé yín lọ ra pósí, kí lè fẹ́ fi yẹn justify pé so kò bàbá yẹn ò wo size ìtàn rà at that time? Okay o, ẹni bàbá ló tún ní lọ́ọ̀dà yín kẹ́ ẹ gbé yọ̀ sí. Àwọn kan tiẹ̀ ní wọ́n ní pé láti preserve ẹ̀ ni. Ṣé ẹ̀ ń sọ fún wa wípé Monday ni Mohbad kú ni? Ṣé ẹ̀ ń sọ fún wa wípé Monday ló ṣé bàbá náà ló bá yín fi cotton wool ló fi olóbì preserve ẹ̀? Bàbá ló bá yín wẹ̀, bàbá yín ló bá yín wrap ẹ̀? Ṣáwọn yẹn tó Europe ọ̀dẹ̀ ní Nàìjíríà tó ń bá sọ̀rọ̀. Now they are telling us wípé wọ́n rí wọn tán exchange, wọ́n náà rí Prime Boy tó exchange blow from afar, wọ́n dẹ̀ rí Prime Boy tó ń sá lọ padà lọ sí stage ẹ̀ńtán. So blow ló tún pa Mohbad sí, blow ni ètò ṣe gbé. Do these people think we are fools? Mo sọ fún ẹ pé question tí mo béèrè lọ́wọ́ Spending jọ yẹn, they will look for a way to fill in the gap. Spending never told us. Mo tún béèrè lọ́wọ́ ẹ̀, ó ní Mohbad ò sọ fún àwọn, ò sọ fún òun pé injury yẹn o, Prime Boy ló kọ́ ọ̀sẹ̀ o. Mo ní, ah ah, from Lekki tẹ́ ẹ fi délé ó tún ló ní he never said it. Ìgbà tí Darosha máa wá sọ̀rọ̀, ó ní láti mention Spending bẹ́ẹ̀ pé, "Can't you see the injury? Can't you see the injury that you people allow Mohbad to injure me?" Ó wá fill in the gap ni. They are not serious, they are joking. They want to fill in the gap. Okay, ẹ mọ̀ wípé wọ́n ó ní injury, ẹ dẹ̀ mọ̀ wípé from the fight ni. Kí ló dé tẹ́ ẹ gbé ear infection tẹ́ ẹ kọ́kọ́ gbé wá? Kí ló dé tẹ́ ẹ pariwo Naira Marley and Sam Larry tó tẹ̀lé? Kí ló dé tẹ́ ẹ bẹ̀rẹ̀ from there? Kí ló dé tí yóò jẹ́ pé n tó happen on the spot lẹ sọ fún bàbá ẹ̀, kẹ́ ẹ̀ dẹ̀ sọ wípé ẹgbẹ́ ẹ̀ àbí kinní kan kinní ló pa o, ẹgbẹ́ ẹ̀ ló ẹ̀ ṣé àwọn kan tó sọ fún wa pé wọ́n gba lóòka ni, wọ́n léèyàn kan lóòka? Ẹ kó àwọn ọmọ olórí burúkú yìí tẹ́lẹ̀ ń dàdúrà àbúkí. Ṣé oníwọ̀n ẹ̀ change blow, kò tún ṣe òka mọ́? Nígbà tá a béèrè lọ́wọ́ yín pé ṣé fist ló fi punch ni àbí elbow ni, ẹ ṣe rí gbogbo táwọn ọmọ yẹn pa tẹ́lẹ̀ lọ́sàn pa. Mo sọ pé àwọn alágbára là ń bá jà. Kékeré, who are these, all these small small girl, àwọn small small boys tó ń pàdé ara wọn káàkiri? Láàárín tí Dàrósà sọ lẹ́ni, bó ṣe ń kúrò bẹ́ẹ̀ ṣe bọ́ yẹ kọ́ ọlọ́pàá yẹn invite ẹ̀, call out ẹ̀, ó yẹ ká ti máa rí. Tó bá ti pa irọ́ méjì nínú gbogbo nǹkan tó present, ṣé wọn ò gbé wọn pé this is a suspect in this case? That what are you hiding? What, and you are telling us, ẹ mọ̀ wípé nígbà tí ẹ ti máa mọ̀ wípé they are filling the gap.
Òun sọ fún wa sí wípé tí Spending àti Spending ló tó wà ní mọ́tò pẹ̀lú ẹ̀ délé, kò sọ fún Spending wípé, "Look at my injury o, look at what this guy cause o, that's the reason why I'm angry o." Kò sọ yẹn fún tó fi délé. Ìgbà tó délé, ìgbà yẹn ló wá tí ò bínú mọ́tà ló ti wà fine. Ìgbà yẹn ló wá ń sọ fún wọn. That's why they ask you. Ìgbà tó délé ló ti wà okay, it was even fine o, nǹkan tó ṣe yẹn o. Ìgbà yẹn ló wá bẹ̀rẹ̀ máa sọ fún wọn wípé, "You people allow this other guy, Prime Boy now, to injure me at the show." Ẹ jọ̀ọ́, gbogbo story tán wá ń sọ yìí, ó ṣe relate mọ́ ẹ tó pa Mohbad? Gbogbo ọjọ́ tó pa lẹ́ni, gbogbo ọ̀rọ̀ tó ń sọ lẹ́ni, because under kí wọ́n bá ní kémi irú Dàrúsà tó ń parọ́ tó ń fẹ́ràn pé òun náà sọ̀rọ̀ yìí, mi ní ìdá ti já sí ń sìn, mi ìdẹ̀fẹ́ káwọn èèyàn tiẹ̀ tí ì já sí gan. Gbogbo tí mo sọ yìí kò ń ṣe under cross examination. Dàrúsà, wàláì, tí wọ́n bá gbé Dàrúsà dúró láàrin 30 minutes, gbogbo àwọn ọmọ tó ń kó kiri yìí, tó yẹ kó ọlọ́pàá fẹ́ ṣiṣẹ́ yìí, láàrin 30 minutes, tẹ́lẹ̀ bá sọ tiẹ̀ tán, tẹ́lẹ̀ sọ tiẹ̀, tẹ́lẹ̀ sọ tiẹ̀ tán, kọ́ wá pè wọ́n statement, kọ́ play tẹ́lẹ̀ kọ̀ọ̀kan sọ fún wọn lójú ara wọn, ẹ̀rí pé àwọn ọmọ yẹn máa tọ̀ sára ni. Wọ́n, the story can never tally, can never make sense. It can never make sense. Ó dé láàárọ̀ ọjọ́ kejì, wọ́n ní bàbá ò sí bẹ́ẹ̀ tọ́mọ fi kú. Bàbá wa bá yín bẹ̀ ni. Bàbá wa bá yín bẹ̀ ni. Ẹ lẹ́yìn pé ẹ fẹ́ kó mọ̀, ó wá tún débẹ̀ tán, report tó need láti ẹ̀ fi lè take a decision. Ṣe bí a man tó wà ní position tí bàbá wà nígbà tí wọ́n sọ fọ́mọ ẹ̀ kú, ẹ kò state of mind bàbá yẹn. That man was at zero level, or he will be a lost man at that level. Nǹkan tó lè máa gbé ìrìn bàbá yẹn back tó fi lè make a very no a good decision is to be properly informed and to be supported by facts. Report tó pa ọmọ ẹ̀ sọ ibi tẹ́ ẹ̀ gbé report dé lọ́wọ́ pé we went to this hospital, this is the result, tẹ́ fi confirm kó kú. Ẹ wá ní let's go to police station. Ó tẹ̀lé yín lọ. Wọ́n dé police station, wọ́n náà fẹ́ kọ statement, wọ́n béèrè hospital report. Ìwọ Dàrúsà tó ní bàbá fẹ́ sin ọmọ yìí, ó ti sọ wípé, "Bàbá, ẹ dúró pa síbí, I will go to that hospital and go and get the report." Or ìyàwó, can you give me somebody to follow me to the hospital to go and get the report? Bàbá ẹ gbọ́dọ̀ kúrò bí o, àdẹ gbọ́dọ̀ sí o. Ibẹ̀ fi lè support kí bàbá má sin ọmọ ẹ̀ yí pé kẹ́ ẹ sọ pé, "Bàbá o, we are bringing report that they ask for at police station for you. Bàbá, on that ground, don't go and bury." If you cannot prove to us that you rush back to the hospital to bring the report requested for by the police to give that man to be able to get a report that will enable him to go and take the corpse to the mortuary, then you are joking. Ìyẹn is enough for police láti kó gbogbo wọn. Now you want to tell us pé bàbá tètè lọ sin ọmọ ẹ̀. À sọ̀rọ̀ tó ẹ̀ tí ẹ fẹ́ sọ̀rọ̀ tó pa ọmọ mọ́, ẹ fẹ́ sọ pé ó tètè lọ sin ọmọ ẹ̀. Ṣé kó ó jẹ́ ni ẹ wá fún wúrẹ́ fún ₦2 million? Ṣé kó fi ra rice àtẹ̀wà pé ẹ máa bọ̀ o, ẹ ti ṣe dáadáa fáwọn ọmọ mi o, ẹ ti pa o, eléyìí 2 million yìí náà? Bàbá, ẹ tún wá wo step tí bàbá take on that 2 million. Look at the actions of that man.
Bàbá ò tún gbowó yẹn.
Tí bàbá ò bá ní pé bàbá ní pé owó yẹn kò ga, ìwọ ni kò gbà lọ́wọ́, so ẹ ní sọ pé he's a greedy man, pé owó yẹn ló ní bàbá yẹn wà after. Owó ló wá ra pósí lẹ́yìn ìgbà tó rà tó ló lọ account fún gbogbo owó tó ná. Bóun náà lọ ṣe owó yẹn o. Ṣé bàbá bá tiẹ̀ ń wo pósí lẹ̀, bàbá lè rí ìnáwó size pósí gbà yẹn? Ṣé gbogbo ìwọ at your age, ìwọ kọ́ lọ́mọ ẹ kú o, bàbá lọ́mọ ẹ kú o. Bàbá tí bàbá tiẹ̀ dúró tó ń wo pósí báyìí, ó lè mọ size pósí mọ́ at that time. Àwọn olórí burúkú ọmọ wọn rò wọ́n dẹ̀ ní gbogbo wa. You now want to tell us pé bàbá saw the corpse at coffin, àbí ṣé ìta tẹ́ fẹ́ sọ fún wa sí nìyẹn? Mi ò gbàdúrà kó ọmọ kankan ó kú. Dàrúsà, Dàrúsà, tó bá jẹ́ awo lẹ fẹ́ fi ṣe, ṣe rí awo jáwo lọ, awo ju awo lọ, Ọlọ́run dẹ̀ ju gbogbo wa lọ. Ẹ sọ̀rọ̀ tó bá yá, ẹ sọ̀rọ̀ ilé ọ̀gbá ọ̀nà ọ̀gbá, ẹ sọ̀rọ̀. That is why we still tell the public, don't joke with your life, your life, the life of your children, don't play with it. Àwọn eléyìí wọ́n á sọ̀rọ̀, wọ́n á kọrin. When When they see fire from the people, gbogbo sórí tó ń sọ yìí, wọ́n sì ń ṣeré lọ́wọ́ ni. What is the number of people that are disorganizing us in Nigeria? They are organizing us around crisis. We should have moved on. Ká ti mọ̀ pé a ti record eléyìí last year. Ká ti move on to another one. You keep making us go around same circle every day. Ẹ wá lórí àwọn ọmọ olórí burúkú yìí lè wọ́n parọ́ fáwa. Ó wọlé, I go off and on, I go off and on. Ẹ máa bẹ́tò lọ.
Daddy, kí lẹ bá wa rí sí wọ́n ti gbé sí no case to answer?
Ṣe rí àwọn dáwọ́ jọpa ọmọ ni pa Mohbad. Everybody there ní stake. Some were just interested. Àwọn kan náà pa, àwọn kan kọ́ ló pa. Àwọn kan dẹ̀ wò pé pẹ̀lú tí bọ̀bọ̀ yìí ṣe fáwọn, ah, ó ti kú. Anything even tó máa uncover tó ṣe kú, ẹ̀ ní rí. Àwọn kan wà, àṣírí wọn kan wà ń bẹ kan inú fati DNA tẹ́ ẹ̀ lè rí. Àwọn kan wà, ẹ tẹ́ bá ń wo gbogbo bí ìyàwó ṣe ń ṣe, ẹ máa rí wípé nǹkan kan ṣẹ̀ sọ́wọ́ ìyàwó, àṣírí tiẹ̀ náà fẹ́ tú, kò lè gbọ́dọ̀ tú. Bọ́ tẹ́ bá wá wo n tó fi ń bo gbogbo wa lójú ni wípé ọmọ yẹn wà nù nǹkan kan, àwọn yẹn gangan ó dẹ̀ láṣìírí àwọn kan lọ́wọ́. Ọ̀rọ̀ àṣírí, ọ̀rọ̀ awo ni. Òun ló fẹ́ fi pé ọ̀rọ̀ ìjọba ni. Kí ni ìjọba? Àṣírí awo. And àwọn ọmọ yìí fẹ́ ṣe ń wò wọ́n yẹn, ayé wọn ò lè dùgbò, ayé wọn ò lè sanwó, but they are materials that the government are using to oppress us. They are materials that they are using to oppress us. N fi jẹ́ pé àwọn wèrè, àwọn, you will think that àwọn olówó nìkan ló ń dà wá láàmú. Tálíkà wà nínú àwọn tó ń dà wá láàmú. They are those who fall for the bait. They are those who live on tokenism. Àwọn ọmọ kan wà, àwọn ọ̀tọ́ wọn àráyé gbé. They are fertile. When you talk about, go to the north, the problem confronting them in the north is extremism, and it's because it's a fertile land that they build an almajiri system as fertile land for extremism. Ní South West, kí wọ́n ṣe é sì olóṣó, àwọn ọmọ tí ò ṣe nǹkan kan, tí ò dẹ́, àwọn ọmọ yẹn náà ló ń lò tán fi mọ̀ oppress wa. Bó ṣe jẹ́ wípé when they want to do religious fanaticism in the north, they look for this àwọn ọmọ yìí tó train yìí náà ló máa dà síta. Ó yá, ẹ lọ sunlé, ó yá, ẹ gbàdá tì wọ́n, ó yá, ẹ gbẹgbẹ àwọn ọmọ yẹn tó wọ́n fẹ́ máa pa àwọn mẹ̀kúnnù Nàìjíríà. Ọmọ ta náà lò? Ẹ lè rán ọmọ olówó kó wá play role tí wọ́n fìyàwó ìplay náà. Àwọn ọmọ tí ò jẹ́ nǹkan kan náà ni. They will now pick among them so if not okay, look at the role that somebody like Joko is playing. Anybody who is sane can she play that role? Wọ́n sọ pé láàárín àwọn tálíkà náà ni wọ́n fi mú tí wọ́n fi mú pàṣà tí wọ́n fi ń nà wá lẹ́gba. It's not meant for the mẹ̀kúnnù tó fi mọ̀ pé gbogbo ṣe gbogbo mẹ̀kúnnù ni mẹ̀kúnnù o. Àwọn mẹ̀kúnnù kan wà, olórí burúkú ni wọ́n. They are using them as instruments of oppression, and that is why somebody can look at ẹni tó ní stake tó mọ̀ wípé ó gbowó o, tó dẹ̀ ní àṣírí kan, táṣírí yẹn náà tó wà sákù, bóyá láàfin làṣírí yẹn tọ̀ lọ. Wọ́n wò wípé bọ̀bọ́ yẹn kó sáà máa lọ, ọ̀dàlẹ̀ ni, ọ̀dàlẹ̀ balẹ̀ lọ ni nínú awo, ọ̀dàlẹ̀ balẹ̀ lọ ni nínú ilé síyàwó, ọ̀dàlẹ̀ balẹ̀ lọ ni. You can see the level now. Àwọn wo wá gbogbo àwọn awo àtàṣírí náà ń sọ yìí, ṣé kò kàn jọba ni? Wọ́n bá náà ń gbé drugs ní Nàìjíríà, ìbò náà ń gbé lọ, àwọn wo náà ń gbé? Ṣé is it a small business? Is drug trafficking a small business? Sáàkù wo ló ń wà? The cell, where are they? Okay, tó ibo ló ti tà á? Nígbà téèyàn kan wà kí sí pé ṣe bí wọ́n ti máa ń rán àwọn ọmọ mi lọ sílé ẹ̀, ilé ẹ̀ tó ń rán wọn lọ yẹn, ṣé village ni? Wọ́n ta cocaine village, wọ́n ta cocaine village. Láàrin wọn náà ní àwọn ọmọ wọn ní sákù wọn ní club ní ibẹ̀ náà ti ń ṣe tó máa ń sọ̀rọ̀ níbi ìwọlẹ̀ tí kọ́kọ́ gbọ́rọ̀ ẹ̀yọ olóṣò kan bímọ láàfin kó sórí Gistlover ni. So secret yẹn ó wà níbì kan, òun náà ló gbé síta and they will quickly rush back pé àṣírí ìwà lẹ́lẹ́ o. Òun náà ló máa ṣiṣẹ́ bí pọ̀ nǹkan cover up. It's in the same circle, but kí ló dé tó ń sacrifice mẹ̀kúnnù? Kí ló dé tó ń fi àwọn ọmọ kan pa àwọn ìyá wọn nú jẹ́. Nígbà tó fẹ́ rán, tó bá yẹ pé òótọ́ ló bá wọn gbé nǹkan, nígbà tó fẹ́ ránṣẹ́ kó ló bá wọn gbé nǹkan tó ń fi lọ́wọ́ ẹ̀, tí ọmọ olówó ní àbọ̀ ọmọ tálíkà? Ọmọ tálíkà náà ló ránṣẹ́ dé tòrútòrú. That is why they enjoy gbogbo ariwo tá a máa ń pa ńgbà mí. It's an entertainment to them. It's an entertainment. When we are fighting ourselves, they are so happy.
Yeah, ṣebí ìyá kan wà lórí Facebook ńgbà kan, ó máa forí àwọn èèyàn méjì gbára wọn, á máa fún wọn lówó.
Yes, wọ́n á máa wò wá pé ẹ wọ́n ti ní team kìíní, team kìíní, team bàbá. Wọ́n wá wò pé bí wọ́n ṣe rí ìyá Mohbad lásán tí bàbá Mohbad tà pẹ̀lẹ́ mi, irú àwọn inú àwọn olówó ò lè dùn, irú àwọn tó ń oppressor Nàìjíríà ò lè dùn. Wọ́n á ní pé, ah, two camps wọ́n fẹ́ close together, because the day we are united, they are in trouble. So they must create division. It's distraction. How many days ló yẹ kó take ọlọ́pàá láti uncover ilé? They are enjoying us. They think we are entertaining ourselves by coming online to strike every time. Rubbish. Eléyìí wá ń sọ story bàbá ẹ ẹ sẹ́ni wá béèrè yìí pé kí ló ṣe é. The same Prime Boy tẹ́yìn sọ wípé it's a threat, fóun ló bàjá, ló wá text ìyàwó. So Prime Boy still had the confidence to go to the house to go and take his bag. The same Prime Boy.
Prime Boy tẹ ló ó bàjá.
Tó ní confidence the same Prime Boy tó bàjá, ìyàwó ò lè sọ wípé you can't come o, you know the injury that my husband suffer, you cannot come, you know what you caused yesterday. Ṣe é rí tòun olótó ń bẹ̀ pé má wà ń bí sí yẹn, tún béèrè pé why tó wò lè wá, why tẹ̀ fún ní rísí wípé torí pé ó ṣe ọkọ mi léṣe.
Daddy, ẹ kú làákàyè. Ẹni tẹ́lẹ̀ sọ, daddy, ẹni yìí tẹ̀lé sọ pé ó bàjá, ó tún wá ń bẹ́ẹ̀ oníkọ́mọ̀ ìtì wá.
Profusely, tó ń bleed profusely, ìyàwó ẹ tó ń bleed profusely, kò tún wá lè sọ, kò wá ní confidence àti sọ fẹ́ni yẹn wípé ayé ò ní dá o, ó fẹ́ pa mí lọ́kọ o, àtàná láti ń bá fà á o, ẹ̀jẹ̀ wà láì fẹ́ àti ìmọ̀ bí àti ẹ̀jẹ̀ gbé lọ o, tí bá ń mú ẹ̀dọ̀ wà á kú ni. In fact, àmà tí nǹkan tọkọ mi bá fi lè kú, ayé ẹ̀ máa bàjẹ́ ni. Kò ké ń gbà yẹn o. Ìgbà tó ń lọ́kọ ẹ̀kú tán, kò wá message kó ní ọlọ́pàá o.
Kí ló ṣe fóònù daddy?
Ẹ bá mi wá pẹ́pọ́ infection, wọ́n fẹ́ ṣe lókun, wọ́n fẹ́ ṣe ní òkú òru. Ear infection lẹ́kọ́kọ́ ti síta. Ìgbà tó yá, Naira Marley o, they kill. Even the wife seems lost, no pretend people who are lost. Ah, they have taken him. Who is they have taken him. Ah, the nigger who is ẹ analyse gbogbo nǹkan tó gbé jáde náà. Sọ́jà ìdí wa ni so ẹ identify pé èèyàn kan ló bàjá tó gba lóòka, àbí tó gun ní nǹkan, àbí tó fọwọ́ rọ́, àbí tó ẹni yẹn wá ń béèrè pé, "Can I come and take my bag?" Ẹ lè sọ fún wípé àbáyé ẹ bàjẹ́ ni, báàgì mo tọkọ mi ń bleed, tá a ti ń pe nurse. Àwọn wèrè làwọn people yìí. Ẹ ibi tí wọ́n ti lọ ra ẹ tó gba statement wọn tí ò ní bẹ́ẹ̀ wọn, ayé ò lè dáa.
Àbí Jésù.
Olórí burúkú. Ẹ tó gba statement àwọn eléyìí tí ò detain wọn. Ó béèrè lọ́wọ́ yín ní pé, "Can I come and take my bag?" Ó tún wá sọ wípé kó má wá sí. Ó tún wá béèrè lọ́wọ́ ẹ pé why? Ó nínú àròsà lọ ka chat yẹn, ó wá sọ wípé tó ń sọ make sense. Ó sọ fún wa pé tó ń sọ ó make sense. My sister, ẹ máa bá program.
Daddy, ẹ má bínú, last one. Kí lẹ rí sọ̀rọ̀ ìyá Mohbad?
Ẹ lẹ mo ti sọ wípé distraction. Ẹ ṣe rí ọ̀rọ̀ ya Mohbad yìí tó dé yìí. No, èmi ti accept ìyá Mohbad o, torí pé justice mò ń wá o, and I somehow believe pé ìyá Mohbad has learned her lesson. Ṣe rí, Ọlọ́run má jẹ́ ká sì rí o. Ẹni tó bá bọ́ sọ́wọ́ this lover, ẹni tó bá bọ́ sọ́wọ́ this lover tó náà dẹ̀ ní tiẹ̀ lọ́wọ́ tẹ́lẹ̀. That's why I'm not saying Ìyá Mohbad is a saint here. Ìyá Mohbad ní lọ́wọ́, but àwọn kankan wà tẹ́ máa ń wò wọ́n yàn. Ṣé ẹ̀rẹ́ tó bá sick, Àwọn tó wà lẹ́gbẹ̀ẹ́ náà níṣẹ́ láti ṣe. Ìgbà tí Mohbad kú, Mohbad ti sick. Àwọn tó wá wà lẹ́gbẹ̀ẹ́ ṣe báwọn tó ń kọ́kọ́ wọlé nìyẹn, kí ni advice tí wọ́n fún un? Ṣe mọ̀ pé ẹni tó sick, tó lò ní malaria, tí wọ́n ń fún ní oògùn jẹ̀díjẹ̀dí, tó sàrí pé ó ṣàkóró, ó lè máa wò kó lè cure malaria. Ìyá Mohbad ti wá rí i pé gbogbo oògùn jẹ̀díjẹ̀dí tó ń lò nísìnyí, ṣé kò ní ba kidney jẹ́ báyìí? Ṣé kò ní ba liver jẹ́ báyìí? Nígbà tí òun ṣe nǹkan tó ń ṣe òní yẹn, ó wá padà sọ́dọ̀ expert tó rò pé ó lè treat òun. Ó lè trust should be earned. Ó lè take baba Mohbad time láti accept fully, but for now we should encourage ìyá Mohbad. Ìyá Mohbad ò sí inú ilé ńgbà tán pa ọmọ ẹ o. Justice lálá ń wá o, not family, unless tá bá fẹ́ take side on family dispute. Kò dẹ̀ sẹ́ni tí ò ní family dispute. 10 years and no see mommy kíní kan, their family dispute. A lè bára wa wí lórí ẹ̀, a lè blame lórí ẹ̀, ṣùgbọ́n ṣé ìyá Mohbad inú ẹ̀ máa ọmọ ẹ̀ kú? My focus is on justice for Mohbad. Let us focus on justice for Mohbad. Tí ìyá Mohbad bá gba justice, bàbá Mohbad àti ìyá Mohbad, their life will be better. Inú ọmọ wọn gan tí ò sí láyé gan, tó bá wà náà, inú ẹ̀ á dùn, torí tó fẹ́ fáwọn méjèèjì àlàáfíà ni. Tá a bá ní pé division la fẹ́ máa sì trade lọ, tá a bá wò wípé because of one reason or the other ni, tá a bá encourage ìyá Mohbad, we will not get àdúrà, we will not get Darosa, torí n tó mú Darosa náà tó fi ń dójó màkàbà tó ń jó yìí àti ìmọ̀ o. Nigeria system dẹ̀ ni mo sọ pé àwọn tá à ń bá fà á, àwọn alágbára ni. Gbogbo ọmọ yẹn mọ̀, ó wà fún parọ́ lẹ́yìn ni. Àwọn ọmọ yẹn mọ̀ ìwà yẹn mọ̀ nílé sùn. Ìgbà tó ń sọ pé yẹn fẹ́ àjọ lọ́kàn tí ẹ jẹ́ kí sọ tí mo fẹ́ sọ lẹ́yìn kí ṣe kí jọ yẹn ìmọ̀ courage o, ó ṣe courage ló fi sọ nǹkan tó sọ yẹn o. Bọ́dì ni ẹ̀rù wà láyà ẹ̀, ó sàfẹ́ sọ kalẹ̀, ẹ jẹ́ ń parọ́ yẹn kí n sáà máa lọ bóyá màá tiẹ̀ ní sùn. They are restless and they will not rest until we get justice.
Amen. Amen.
Thank you, my sister.
Thank you so much, Daddy. Thank you for your time.
Yes.
God bless you, sir. God bless you.
Amen. Yes.
Ọlọ́run á bá wa dá daddy yìí sí. Wọ́n máa touch gbogbo every corner. Ẹ wo bí táwa go òwò lọ. Ẹgbọ́n nǹkan tí daddy sọ. Tó bá jẹ́ pé lóòótọ́ there was a fight. Tí tọ́lọ́pàá sọ pé Mohbad was bleeding profusely. Ẹni tí gbogbo yín sọ pé ó jẹ́ kó bleed yẹn, ó wá pè yín jọ́ kejì lóòótọ́. Ó lóun fẹ́ wá gbé báàgì òun. Àṣàdá ní, "Don't come now." Ẹni tẹ́ sọ pé ó gúnyàn. Ó wá béèrè lọ́wọ́ Àṣàdá pé why? Wọ́n wá show chat yẹn o. Àṣàdá ń bẹ̀, ó ní, "Please don't come now." Ní ẹni tẹ́ sọ pé ó jẹ́ kí Mohbad bleed profusely. Ta ni ò bá kọ́kọ́ gbé ṣépè bí ọ̀rọ̀ daddy? Ṣáyé ẹ fẹ́ bàjẹ́ ni. Wá gbé báàgì yẹn kó wá kú sí bíbáyìí. Ọkọ mi ń bleed lọ́wọ́, ìwọ ló kọ̀ sí ẹ̀. O tún ní effrontery. Ó sọ pé o fẹ́ wá gbé báàgì. Ṣẹ́gi pé irọ́ ọwọ́ ti yọ ọ́ bẹ̀yẹn lóòótọ́. Ìwọ ló wá ń bẹ̀ pé kó má tí ì wá. Ṣé wèrè lọ́pẹ̀ wá lóòótọ́ ni? Dàróṣà, tó bá ń gbọ́ eléyìí o, ẹ ti lulẹ̀ ń bíbà, ẹ ti lulẹ̀. Ẹ tó sọ pé ó gúnyàn, ẹ tó sọ pé ó nàyàn lóògùn tó ń ṣẹ̀jẹ̀, tẹ sọ pé ó ń bàjà ló ṣe ṣẹ̀jẹ̀. Ó wá lọ, ẹ wá lọlé, ẹ gbé báàgì ẹ lọlé. Ó wá pè yín pé ṣé kóun wá gbé báàgì òun. Ẹ má gbàgbé o, profusely ti wà ń bẹ̀, profusely. Wọ́n sọ pé jẹ́ kọ́ yọ o, wọ́n sọ pé kọ́ lápá o. Mohbad was bleeding profusely. Ẹni yẹn tún wá ní àyà, ó lóun fẹ́ wá gbé báàgì òun. Ó wá ń bẹ̀ jọ̀ọ́ máì tí wà. Ó ní kí ló dé tó wò ṣe ní wá. Ẹni tẹ́ sọ pé ó nàyàn, ẹjọ́ ìwọ gangan kọ́ ló máa ní má bọ̀ kó wá dénú ilé ẹ̀tọ́ kẹfẹ́ ẹ̀ nà pa kẹ́nà tí ẹ̀ bàjẹ́ kẹ wá dì í mú fọlọ́pàá. Òun náà ló mú wọn Tó sọ pé nọ́ọ̀sì ló gún lábẹ́rẹ́, nọ́ọ̀sì tẹ́ sọ pé ó gún lábẹ́rẹ́, ó wá lọ profusely, òun náà wá work out majestically. Ẹ̀ẹ́dì mú kí bàbá ọmọ débẹ̀ kẹ́ lóun ló gún lábẹ́rẹ́ pa o, ó lọ. Ẹ̀ẹ́dì mú ẹ̀ bàjá, ẹ̀ ní ṣoríire. Gbogbo ẹ̀yin tẹ́ wà nínú ilé ńjọ́ tí Mohbad kú, ikú ẹ máa fò ṣánlẹ̀ lójú ìyá yín kú ni. Èyí tí ò bá ní ìyanu yín, ọmọ yín á fò ṣánlẹ̀ mọ́ yín lójú kú. Abẹ́ ẹ̀gbọ́n ni nọ́ọ̀sì tẹ́ ló gún ọmọ lábẹ́rẹ́ pa, ó wá gún lábẹ́rẹ́ tán, ẹ wá ní kó bá lọ. Ẹ̀ẹ́dì mú kọ́lọ́pàá fi dé pé má sá lọ o, má kó bá wa o. Tọ́lọ́pàá bá dé sí wa ní kí ló ṣẹlẹ̀, wá lọ rojọ́ ní police station. Ẹ sọ yẹn, ẹ wá dúró de bàbá olórí burúkú lọ́ọ̀yà Mohbad wà ń bẹ̀, kò sọ fún yín létí pé etí inú o, ẹgbẹ́ ọmọ ẹ lọ sí police station ká gba police report. Bàbá Mohbad tí ò kàwé púpọ̀ ló ṣẹ̀ṣẹ̀ dé ló ń sọ gbogbo nǹkan tẹ́ máa ṣe. Àní ẹ máa ṣòfò bẹ́ẹ̀ ṣe jẹ́ kí bàbá Mohbad kó dúró jèrè ọmọ ẹ̀. Gbogbo yín lọ́kùnrin lóbìnrin tẹ́ mọ̀ ń pákó Mohbad tẹ́ wà nílé yẹn, ẹ ní dúró jèrè ọmọ yín. Ṣé tiẹ̀ máa bí kan ni? Èyí tí ò tí bínú yín, àgbọn alẹ́ ló máa yà, ó máa yà gan dọ́jọ́ kú ni, ìtorí obi burúkú lẹ gbà lójú bàbá yìí. Ìjọba, ẹ̀yin ẹ múra sí ṣẹ́gbọ́n ọlọ́pàá tẹ ní kó da gbogbo ẹjọ́ rú, ó ti fò ṣánlẹ̀, ó ti kú, kò dúró jèrè àwọn ọmọ ẹ̀, kò dúró tọ́jú ọmọ. Gbogbo ẹ̀yin tó kù, bẹ́ẹ̀ ṣe máa fò ṣánlẹ̀ tẹ́ máa kú lẹ́yọ kọ̀ọ̀kan nìyẹn. Jọ́ọ̀jì, ọmọ ọba Ìkòròdú, ẹ pẹ̀lẹ́ mà, ẹ pẹ̀lẹ́ mà, ẹ káàsán mà, ẹ kúṣẹ́ mà, Olúwa dúró tì mà. Promotion upon promotion. Ẹ ṣé mà, ẹ ṣé ta sọ̀rọ̀ tẹ gbọ́. Ọlọ́run á dúró tì mà, ẹ ṣé mà. God bless you mà. Mo gbọ́ pọ́nà ní tàtí lẹ́sùn ní káwá. Ẹ ṣé mà, àmà bá yín, àbárí yín bá àti ẹ̀sọ̀rọ̀ adúpẹ́pẹ́ gbọ́rọ̀ wa àníṣe fún wa ní ọjọ́ 2 inú oṣù. Ẹ ṣé mà, ẹ ṣé mà, ọjọ́ yẹn adalẹ́ mà. Olúwa túbọ̀ fà agbára kan agbára mà, ẹ ní ṣe ẹjọ́ gbà mà. Ẹ ṣé mà, adúpẹ́ mà. Ọba kòdú, ẹ ṣé tẹ bá wa bá wọn àti sọ̀rọ̀, ẹ ṣé tán gbọ́, ẹ ṣé sà, ẹ ṣé sà, àmọ́ lórí o. Àwọn tó ní bàbá ò lọ báyàn. I am greeting the judge profusely. Àwọn tó ní bàbá ò lọ báyàn. Wọ́n ń pe bàbá kan ní kí ló kọ lọ́yà yẹn náà, Èkìtì ló ti wá, ẹ̀wọ̀n mi létí ẹ̀, Fáṣeun Fákinní kan, Fákinní kan ni, ọmọ Èkìtì ni. Kí ló kọ máa yẹn? Fákinní kan ló ń jẹ́. Afẹ́lọ́ba Fálànà kọ, ọmọ Èkìtì ni. Ìgbà tá fẹ́ lọ bá náà wá sọ fún wa pé lọ́ọ̀yà Tinubu ni. Àtúnyàrísẹ̀ a sọ pé inú ẹ jẹ́ ká lọ, á wò ó ṣe pé ọmọ Èkìtì sọmọ Èkìtì. Ṣáàtì ẹ̀ get through sí wọn ṣá, fóònù wọn ò tiẹ̀ lọ gbogbo fó. Ah, mo ti gbàgbé ọkọ máa yẹn o. Ọlánìpẹ̀kun, God bless you, is a powerful son now. Ọmọ Èkìtì ní Ọlánìpẹ̀kun. So àwọn tó bá sọ pé àwọn bàbá ò try, bàbá ò try, they are really trying. Invite Fọláṣadé to your show. Àbúrò ìyá Mohbad ṣọ́wọ́n àbíbá ẹni kátẹ́ ni mo ní nọ́mbà ìyá Mohbad sí, ṣebí màá pè wọ́n. Ta ló ní nọ́mbà ìyá Mohbad? Bí akàpọ̀ ìyá Mohbad life bí àwọn àgbẹ̀. Ta ló ní nọ́mbà ìyá Mohbad? Ta ló ní nọ́mbà ìyá Mohbad? Kábèrè náà ni pé ṣé ìyá Mohbad fẹ́ dúró tì wá ni? Ṣó ready láti gba justice? Kí ni ká fi support ẹ̀ fún justice? Ṣó dẹ̀ lè bá wa bá dàrú ṣàṣọ ẹ ní wọ́n ní gùrẹ́sì ni, ẹ jẹ́ àpè gùrẹ́sì kò fún wa. Ọlánìpẹ̀kun ọmọ Èkìtì ni, ọmọ Èkìtì, kò má bá wa dá sí, kò má dá sí. Ìgbà tá a máa gbọ́ ní wọ́n ní lọ́ọ̀yà Tinubu ni, lọ́ọ̀yà Tinubu dẹ̀ ní lóòótọ́, àwọn boys Tinubu ni, àbí kò yẹn? Mo ń bọ̀, correction.
Àmọ́ ò fẹ́ o, don't call her life. Mi wà ní pè life ẹ̀ ní nǹkan mi ní Bukky lọ sọ. Fọláṣadé said what? Fọláṣadé said she will speak today after inquest. Okay, wọ́n ní àbóyá Mohbad sọ pé àwọn máa speak lẹ́ni after inquest. Ẹ̀ wọ́n ní expensive son ni ọmọ Èkìtì ni Adìkalọ bá ń gbà yẹn bí I help bàbá. Ẹ ọmọ Àkókò ni ẹ, but Èkìtì. Okay, she's live. Fọláṣadé is live. Àbúrò bàbá, àbúrò ìyá Mohbad. Kíní wò wá, Gurexi wò wá, kò gbé fóònù gbà tó ti gbọ́ pàṣẹ pé ó máa fún wa nọ́mbà. Gurexi ò gbé fóònù wa. Gurexi ò gbé fóònù wa. Gurexi ti gbé. Gurexi ti gbé fóònù. Ó ti mẹ́pọ̀ àwọn adragi òun. Ẹ fún wa nọ́mbà ya Mohbad, Gurexi. Gurexi dà ń bọ̀. Ó ti mẹ́pọ̀ àwọn fóònù dragging. Gurexi, ẹ fún wa nọ́mbà ya Mohbad, ẹ̀ ń wò mí. Gùrẹ́gùrẹ́. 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 Gurexi, nọ́mbà ya Mohbad la fẹ́. Don't call me back. Give me ya Mohbad's number. Ẹ jẹ́ pé Gurexi.
Water, please.
No, just go quietly there. Gùrẹ́ ò dá wa lóhùn o. Ẹ ó máa text mi ni. Wọ́n ní Gurexi, Uncle Papa Lolo ní Gurexi. Gurexi. Wọ́n ní Uncle Papa Lolo ní Gurexi. I'm waiting for him to text it. Ah, Gurexi, 3 minutes ló kọ. Ẹnìkan text mi, but text yẹn wà níbàyìí, mo fẹ́ ní kó send ẹ̀ síbi. Ẹ jẹ́ kí sáré pẹ́ nìyẹn. Mo mọ̀ bí a máa ní ìdẹ̀ níbí báyìí. Don't talk, I'm on live. I saw that you sent me a message on my other phone. Is it an urgent message? Is it an urgent message? Anyway, send the message here if you can hear me. Send it here, sis. Thank you. Hello, sis. I can see you sent a message to my other line, and I'm using it for chat. If the audience is message that you want me to address it here, can you please send the message here now so that I can address it? Wọ́n ti ní ká má pè ìyá Mohbad. Ìyá Mohbad, ọ̀nà rẹ̀ BJ, ìyá Mohbad ọ̀rẹ́ mi, ìyá Mohbad profusely. Ìyá Mohbad greeted Baba Mohbad profusely today at the court. Profusely. Mo ti gbọ́ ẹ máa pé máa ń gbọ́rọ̀ sí lẹ́nu. Wọ́n ti ní ká má pè ìyá Mohbad, mo ò ní pè. Ìyá Mohbad greeted Baba Mohbad profusely. Ìyá Mohbad, ẹ jẹ́ ṣe normal. Ẹ̀yin tí mo sọ pé mo máa bá yín change orin yẹn, 10 years I no see money. Mo ti ní máa bá yín change ẹ̀ sí 10 years I no see money. Màá sọ fún gbogbo ayé pé money ni Mohbad sọ. Ìyá Mohbad, ẹ jẹ́ ṣe normal. Eh? Ìyá Mohbad was greeting Baba Mohbad profusely. Ìyá Mohbad, Bukky gbèsè ti fún mi gbẹ, ṣe pé mo fún yín gbẹ báyìí. Ìyá Mohbad, ẹ lọ bá dàwé ṣàtàdúrà sọ̀rọ̀ ibi tó ti máa gbọ́. Ìyá Mohbad, ẹ lọ. Gùrẹ́gùrẹ́ gùrẹ́gùrẹ́.
Gúrẹ́.
Hello, ma.
Ẹ má worry, mo fẹ́ gba nọ́mbà yìí o, mo fẹ́ gba nọ́mbà ìyá mo pàdé bọ́, ẹ má worry.
Ẹ ok.
Mi ní.
Ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀. Ṣe rí ọ̀rọ̀ yẹn, ẹ fi sí ọ̀la àbíjọ́ mi, nítorí pé a lot will need to go on.
Ọ̀rọ̀ wo ni ẹ?
Hello, hello, ṣé ẹ gbọ́ mi?
Ọ̀rọ̀ wo ni ẹ?
Hello, ṣé ẹ gbọ́ mi?
Ẹ ọ̀rọ̀ wo?
As in a lot will have to go underground, gẹ́gẹ́ bó ṣe máa ń sọ tán sọ wá.
Ẹ mo mọ, mi ní gbé wọn mọ. Ẹ.
So kẹ́ tó lè call ya Mohbad sí live show, ẹ kàn fún ẹ fi few days sílẹ̀. Let's just, ẹ jẹ́ ká reserve ẹ, because ẹ má jẹ́ kí n tàn yín. Time ìyá Mohbad wà ní court, bóyá nu court yẹn nìkan tí session wà on bẹ̀yì tó fi ké pọ̀ jù tó fi rẹ́rìn lọ.
Ee, ó sunkún, ó sunkún court, ibo ló sunkún?
Ó sunkún, ó sunkún gan-an.
Àárí wọn pọ́n sunkún, ibo ló ti sún?
Àní kò sí ká ṣe ẹ wọ́n mi ṣe èmi ò kì í whip sentiment mi rẹ̀, kì í whip emotion mi, kì í embrace emotion. Bó bá ṣe ṣẹlẹ̀ ni màá ṣe sọ fún yín. But notwithstanding, I am not saying Ìyá Mohbad has done well all over, as in all this case, but so far so good. Ṣẹ́rí Ìyá Mohbad, I was the first person to approach her. Anti blogger tó rò pé òun máa mock mi, tó rò pé òun máa sọ̀rọ̀ sí mi pé mo lọ kí ìyá Mohbad. It's quite unfortunate for her pé mind tí mo fi ṣe, a lot of people are now embracing it. Am I on?
Ẹ wà hàn ní olóyìnbó sọnù kẹ tó máa sọ òyìnbó profusely.
Ẹ má bínú. Mistake owó tán sọ fún mi tí mo fi lọ school ní bó tẹ̀ yẹ pé certificate ò wúlò. So wíwá dídé tí mo débẹ̀, I greeted Ìyá Mohbad and King White because mo mọ̀ pé Ìyá Mohbad ìta ló dúró sí, ó fẹ́ ká rí, ó fẹ́ ká rí òun. Ẹni tó bá fẹ́ bú òun kó bú, ẹni tó bá fẹ́ kí òun kó kí òun. Ẹnu ọ̀nà láti wọlé ló dúró sí. Nígbà tí mo débẹ̀, I work with initiative and I work with inspiration of God. Nǹkan tó máa ṣẹlẹ̀ àbí tí mo fẹ́ ṣe gan ní next minute, èmi gan ò mọ̀. Nígbà tí mo débẹ̀, mo dẹ̀ kí Ìyá Mohbad. My first greeting for Ìyá Mohbad, ó ignore. I greeted King White because èmi àti King White a ní transaction kan recently. Kì í ṣe transaction tó jẹ́ pé transaction yẹn ò ju pé I got a container which I opened. Fortunately for him and unknowingly for me, King White ní ìyàwó ẹ̀ tó wà lamẹ́ríkà, ó load rice àtòróró sínú ẹ̀.
Àdídì láti bọ̀ yẹn kéde ń sáwọn ọ̀rọ̀ yín fún wa.
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé mo wá bá King White pé wá báyìí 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 lórí kíní ẹ̀mí ìdẹ̀mọ̀gbà tó disappear. So mo wá kí ìyá Mohbad, ìyá Mohbad ignore mi. Mo wá sọ fún pé ṣé o ti rí ìyá Mohbad nìyẹn? Mo ń èmi ń kí, ó ń ignore mi. Mo ṣá sọ̀rọ̀ ṣá. Later, mo lọ síbi tá a assemble sí. Nígbà tí mo lọ síbi tá a assemble sí, a ṣe press kìíní, a sọ̀rọ̀. Ìgbà tó yẹ pé ara nǹkan tá a wá fún nìyẹn, àwọn tá a fẹ́ ṣe work yẹn, a sọ̀rọ̀, a ṣe gbogbo ẹ̀. Èmi ti gba T-shirt èmi, mo ti wọ̀ wá. Ẹ fún mi t-shirt kan, ẹ jẹ́ kí n lọ fún ìyá Mohbad. I collected T-shirt. Mo gba T-shirt àti armband. Mo ní ẹ jẹ́ kí n lọ fún ìyá Mohbad. I had to go walk down back to the court. Ìgbà tí wọ́n sọ, ẹnìkan nínú àwa tá a wà ń bẹ̀, ó wá ní kí n jẹ́ kóun tẹ̀lé mi, tí ìyá Mohbad bá wà ń bẹ̀, kóun ti ẹ̀ yọjú sí i. Mo ní, well, all well and good, because ìgbà tí mo kọ́kọ́ kí tí mo wá ń lọ tí mo ṣe kí wá ìdára kí n má bínú kí n padà wá kí mo ní èmi ò ní ṣẹlẹ̀ kejì mi lè jẹ́ kó embarrass mi pé ah, èmi ti ṣe bọ́lọ̀ ń ṣe rán mi àti bẹ́ẹ̀ mi Ọlọ́run ṣe darí mi, and I move. Mo ní mi ní padà pẹ̀lú àti mo débẹ̀, mo wò pé jẹ́ kí n gba T-shirt kí n lọ fún un. Mo wá padà. Ìgbà tí mo padà tá a dẹ̀ débẹ̀, ẹni ẹ̀gbọ́n ló kọ́kọ́ kí ìyá Mohbad.
Mo ní mi ò ní kí pé torí mo ti kí tẹ́lẹ̀ pé ó nà mí. I can't. Ó ní à, ee, ó mà ṣe pé òun ò fẹ́ dáhùn tẹ́lẹ̀ o, pé bẹ́ẹ̀ T-shirt tẹ́ wọ̀ tó ní picture ọmọ tòun nínú.
Ok, yẹn Mohbad ló sọ bẹ́ẹ̀ yẹn.
Yes, ó ní torí ẹ̀ ni mo ṣe ń da yín lóhùn pé ah, nítorí nǹkan tẹ́ ẹ ti fojú mi rí, kò yẹ kí n dá yín lóhùn, bẹ́ẹ̀ aṣọ ọmọ mi tẹ́ ẹ wọ̀ òun ló jẹ́ kí n họ́nà yín pé kí n kí n. Ó dẹ̀ kí wa dáadáa. Mo dẹ̀ mú aṣọ T-shirt yẹn, mo dẹ̀ mú ẹgbàá o, aṣọ ọmọ yín tá a wọ̀, mo ní kí n wá fún yín ní ẹyọ kan o, pé kẹ́yìn náà gba a copy of aṣọ ọmọ yín, and he collected it. Ó ní àkóṣá sí nǹkan kan bẹ́ẹ̀, ó ní máa wọ̀ lórí aṣọ mi. Well, I kept quiet. Kí n quiet ló wá ní, ah, ẹ wá, ẹ má wọ̀ lórí aṣọ yín, ẹ mú dání, ẹ lè wọ̀ later, aṣọ ọmọ yín ni. And we just like, okay, all well and good o. Yeah, ibẹ̀ ni ìyá Mohbad kọ́kọ́ sun ẹkún pé ah, ó mà ṣe o, pé gbogbo yín dẹ̀ ń sọ̀rọ̀ sí mi, gbogbo yín dẹ̀ ń bú mi, gbogbo yín dẹ̀ ń ṣe kí nǹkan. Ó ní ṣe bí èmi mo bí ọmọ mi? Ó ní ṣe bí èmi ni mo bí ọmọ mi? Ó ní wẹ̀, ó ní fine. Ó ní anything anybody bá sọ, mo nítorí àwọn wá justice fún ọmọ yín náà ni, pé justice ọmọ yín là ń wá, pé ẹ̀yin kẹ̀dẹ̀ aríyín gẹ́gẹ́ bí ẹni tó ń obstruct justice, pé so kí ló dé tán ní come for you? We will always come for you torí pé ẹ cooperate pẹ̀lú wa láti rí justice. Ó ní à, ó jẹ̀mọ́ obìnrin náà, à kíní kan kíní kan, pé èmi ni mo bí ọmọ mi fúnra mi, pé gbogbo anybody tó bá ń support Jòsí, ó gbọ́dọ̀ support òun, pé nítorí òun lòun bí ọmọ òun, pé gbogbo nǹkan tó ṣẹlẹ̀ sí ọmọ ìpátá, gbogbo ẹ̀ lòun mọ̀. He said, to me.
Ó sọ bẹ́ẹ̀. Ó sọ bẹ́ẹ̀.
She said it to me.
Gùrẹ́gùrẹ́.
Ẹ wo iṣẹ́ rí ẹ.
Mo believe you o. Gùrẹ́ is talking profusely. Ẹ máa sọ lọ.
Ẹ̀yin náà rẹ́rìn profusely. Profusely náà lẹ́bí rẹ́rìn. So she told me pé ah, báyìí báyìí, mo ní ok, ẹ má bínú, ẹ wo gbogbo yìí tẹ̀ ń sọ yìí, òun kọ́ nìkan tá a need báyìí. Èmi àwa ọ̀nà àwa ṣèrántí ọmọ ní adẹ̀wà fún inquest, and I didn't engage her for anything. I went out. Bàbá ọkọ ẹ̀ tá a dẹjọ́ débẹ̀ yẹn, mo dẹ̀ sọ, ẹ wo ìyàwó yín ló wà lọ́ọ̀kan yẹn. Ìyẹn bàbá ex husband ẹ̀ tó láwọn káwọn èèyàn tó máa gbégbé kúgbe, ìkejì bàbá Mohbad tá a jọ débẹ̀ nígbà kan tá a tí mo.
Ó ọkùn kòtò ọ̀run, ṣe bá kú kòtò ọ̀run ló wà kára lọ́ mú ọ̀pọ̀ yẹn.
Kí ló kàn yín pé èwo ni kòtò ọ̀run? Tẹ́wàá morúkọ èèyàn, ẹ béèrè èwo ni kòtò ọ̀run.
Káwọn èèyàn lè mọ̀ wọ́n ni. Uncle Dayo, mo máa like Uncle Dayo yẹn o. Uncle Dayo, àwọn ló wọ àǹkárá tó ń mú bàbá Mohbad àti ìyá Mohbad pọ̀. Uncle Dayo, God bless you.
Èmi ò mẹ́ni tó ṣe fíìmù ajílẹ̀ yẹn tẹ́ ẹ pé ní kòtò ọ̀run o.
Gòrẹ́sì, ẹ̀jẹ̀ sáré sọ nǹkan táwọn èèyàn sọ mí báyìí. Wọ́n lẹ́yìn lẹ́yìn jẹ́ṣẹ́ ìyá ṣànásìn, wọ́n lẹ́yìn lẹ́yìn jẹ́ṣẹ́ Jùmọ̀kẹ́.
Ah, bóyá èmi ló bí Wùnmí fún.
Wọ́n ní gùrẹ́gùrẹ́ gùrẹ́ ló ń ṣàyẹ̀bẹ̀, òun ló ń ṣàyẹ̀bẹ̀ fún Jùmọ̀kẹ́.
Ẹ jọ, ṣé mo rí rí àbí mo mọ̀ jìjì ẹ̀ ni? Téèyàn bá tiẹ̀ fẹ́ yàn lè ṣerú ìyẹn lè yàn yàn lálẹ́.
Gùrẹ́ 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 speak profusely.
And you are laughing profusely. So ni mo fi bá ìyá woman yẹn sọ̀rọ̀. Àti mo lè bọ́ tà mo ah, bọ́dá yẹn ibi tẹ́ ẹ dúró sí rè, because èmi sọ fún wọn pé èmi ń lọ bí rally o, ẹ dúró síbí báyìí di.
Bọ́dá Dayọ̀ tiẹ̀ try, Bọ́dá Dayọ̀ try.
And he was there very early. Àjọ débẹ̀ láàárọ̀ kùtùkùtù ni.
Wọn ò dẹ̀ sọ fún mi pé àwọn ń bọ̀ o.
Ah, èmi tí mo wọ́n ń bọ̀.
Ah, bọ́dá yẹn try, bọ́dá yẹn try.
Ìyàwó pé Ìkòròdú ni mo sùn lánàá. I got to Ìkòròdú 7 minutes to 12. Àjọsùn ni. Èmi àti bọ̀dá Dayọ̀ ọjọ́ sùn ni. Ìgbà tó dàrú ẹ̀ tí màá bọ̀ ta ẹ̀jẹ̀ á lọ. Èmi ń lọ síbi tá a ti ń ṣe preparation fún rally. Mo dẹ̀ sọ fún bọ̀dá Dayọ̀. Bọ̀dá Dayọ̀ yẹn dún wájú kóòtù o. Tí ìkejì yín bá ti dé o, wọ́n á sọ ẹjọ́ wọlé o. Ẹ fèmí lẹ̀ o.
Anyway, Gurex, so nǹkan tẹ́ ẹ̀ tí ọ̀la sọ fún wa ń sìn ni pé ká ìfìyà Mohbad lẹ̀, pé she's getting herself.
Ẹ sì fi lẹ̀, ẹ sì ní sùúrù 2-3 days. We will be able to call her and ẹ jẹ́ ká jẹ́ kó wà ní Stable mind. Tẹ bá pè é nísìn, ó lè máa he might not she might not be.
Ẹ mo understand, ẹ má worry. Ẹ mọ̀ pé èmi ò kí láì kí wá ṣe nǹkan lẹ́yìn mo ṣe ní wàá pè.
Ẹ má worry.
Okay.
When it's time, I will let you know.
Okay.
Láti reach Láti reach ìyá Mohbad ò ṣe problem ma.
Ẹ ṣé. Ok, ẹ dúró, ẹ jẹ́ kí sáré kàn.
One important thing tó ṣẹlẹ̀ nínú kóòtù lẹ́ni tí mo fẹ́ sọ. Dá ọ̀túnba tó máa ń fi ìyáláyà ẹ̀ ṣe pé was there. Ó lè tan light kó máa sọ̀rọ̀ because tí èèyàn ẹni tó bá jẹ gbì ló máa kú gbì. Kò síbi tí mo lè lọ, mi ò ní òrùka, mi dẹ̀ ní anybody tí màá ní tẹ̀lé mi. He came to court pẹ̀lú àmì ìbí méjì àbí mẹ́ta, but ẹ wo àwọn ọmọ Kòròdú àtàwọn.
Wọ́n sọ pé wọ́n nà ànà sáré lọ́nà, wọ́n ló sá lọ ní.
Wọ́n embarrass ẹ̀, wọ́n embarrass ẹ̀ tó yẹ pé ṣe ẹni bá ń ṣe dáadáa.
Mo like àwọn ọmọ Kòròdú yẹn gan, mo like wọn fẹ́. Wọ́n náà fẹ́, ṣé lóòótọ́ ni wọ́n náà fẹ́ na Dàróṣà náà?
Wọ́n try láti drag Darosha tó ń tẹ̀lé. Ṣé mo ṣe Mohbad was their favourite. Igi ńlá tó dìde láti Kòròdú. Anybody, okay, àwọn tó sọ pé níbẹ̀rẹ̀ wọ́n ní bàbá ẹ̀ ló pa tí wọ́n fẹ́ ṣe tí
Wọ́n fẹ́ na bàbá náà, wọ́n fẹ́ lọ bàbá láti kúrò nílé ni mo mọ.
Anybody tí wọ́n bá fi lè sọ pé ó pa Mohbad, tó bá step tazin, àwọn ọmọ Ìkòròdú inú wọn ò lè dùn sí pé o mọ nǹkan kan gbà nǹkan tó pa lásán, inú wọn ò lè dùn sí. Ṣóyè yín?
Bẹ́ẹ̀ni.
Inú wọn ò lè dùn sí bàbá tó bí gan nígbà tó sọ pé ah, bàbá yìí ló pa, wọn ni wọn dáná sun bàbá, wọn ni wọn yẹgi fún bàbá. So tó bá kí àwọn èèyàn kan gang up kan, ah, Gùrẹ́jì ló pa Mohbad. Ẹ wo, tí n bá fi lè tẹ Ìkòròdú, ah, ẹ wo, ẹ màá ní láti wùyẹ láti fò kúrò mbẹ. So Mohbad was their favourite, as in wọ́n rí gẹ́gẹ́ bí, ah no, anybody tó bá ṣe lè must go down for it. So òun lọ̀rọ̀ ti Darosha. There was a kind of acceptance lẹ́ni pé ah, Darosha ó mọ nǹkan kan pa ẹ̀ tí ó ń try láti parọ́. Àwọn Kòròdú kẹ̀dẹ̀rẹ̀, wọ́n ń fi mọ́dákú bá mùsùlùmí ṣeré, wọn kì í fi kòsó tọ́ bá ọmọ ta ṣeré. Tọmọ tẹ bá ti kéèyàn kan má jí nǹkan kankan tí mi tí ọmọ ọ̀tá bá wà, tẹ bá sẹ́ pé ó jí nǹkan mi, wọ́n lè lù pa. So òun lọ̀rọ̀ ti Darosha. Hello?
Ok, ẹ ṣe.
Òun lọ̀rọ̀ ti Darosha. Wọ́n humiliate Darosha, wọ́n try, wọ́n tẹ̀lé, but even bọ̀dá Dayọ̀ yìí gan pẹ̀lú ara àwọn ẹni tó protect.
Tó save ẹ̀, mo gbọ́, mo gbọ́.
Yeah, èmi wà nù ilé.
Ẹ wọ́n ní bọ̀dá Dayọ̀ ló save ẹ̀.
Mo wà nù court, mo wà nù court, but tẹ̀wọ̀n kó tó di pé wọ́n judge dìde immediately tí Darosha ti ṣe tán pẹ̀lú cross examination ẹ̀, ó bọ̀ta straight. Ó bọ̀ta, ó bọ̀ta.
Ẹ ṣe.
So gbogbo kíni yẹn, kọ́lọ́ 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 jásí àánú wa.
Ẹ ṣe gùn ẹ sí. Àmín.
And one important thing tí mo fẹ́ sọ ni pé because I personally, èmi máa ń béèrè, mo máa ń wádìí lọ́wọ́ àwọn tí ó tọ́ àti tó yẹ. I don't really whip sentiment or kí n máa jẹ́ kí ọ̀rọ̀ bó ṣe ká mi lára tó kí n máa fi ṣètò àwọ̀. A máa ń ṣe mistake kéékèèké in which we need to build the cause of death. Òun ló lè result sí trial. Kì í ṣe nǹkan tí wọ́n sọ tó dùn mọ́ wa àbí nǹkan tí wọ́n sọ tí ó bí wa nú, òun la ní láti focus. Àwọn nǹkan tí wọ́n sọ àbí tí anybody sọ tó ṣe okùnfà ikú Mohbad, òun la gbọ́dọ̀ máa mú dání, because if at the end of this coroner tí a bá lè establish the cause of death, a ní lọ trial.
Bẹ́ẹ̀ni, of course.
Cause of death. Cause of death yẹn, òun ló máa gbé wa dé trial.
Of course. Trial, of course.
Òun cause of death, ẹ wá, kí ló pa ẹni yìí? State ò fẹ́ ká dé state, Lagos State ò fẹ́ ká lọ sí trial, lọ ṣe ní cause of death is inconclusive.
Inconclusive.
Wọn ò mọ̀.
Because tó bá lè sọ pé cause of death wà inconclusive, a lè lọ sí trial.
A lè lọ
Ìtorí ẹ̀dẹ̀ la ṣe lọ ṣe private autopsy títí wa.
Ẹ ṣe focus wa for now is not about who is guilty or who is not guilty. Cause of death la gbọ́dọ̀ lè build on, ká establish pé ẹ wá, this is the cause of death based on testimonies of our witnesses that present.
Bẹ́ẹ̀ni.
So we should focus Kì í ṣe àwọn nǹkan tí wọ́n sọ tí ò dùn mọ́ wa nú àbí nǹkan tó dùn mọ́ wa nú. We should focus on, okay, ṣé nǹkan yìí, ṣó ní link pẹ̀lú kú tó pa Mohbad? Ṣé a lè link ẹ̀ pẹ̀lú nǹkan tí ó ṣokùnfà kú Mohbad?
Gùrẹ́sì, ọkọ ìyàwó, ọkọ ìyá Jùmọ̀kẹ́, ó dàbọ̀, ó ti rẹ̀ yín.
Well, as long as obìnrin ni, tẹ bá ṣe pè mí ni mò ń jẹ́. Ah, bọ̀dá mi Àyìndé ti sọ bẹ́ẹ̀, ẹ ti ṣe pè mí, mò ń jẹ́ o. Yes ma, mò ń jẹ́ o.
Ó dàbọ̀, ẹ ṣé, Ẹ ṣé.
mà. Yes.
Yeah. That Guresi was talking profusely. Àti sọ profusely di nǹkan mi báyìí. Àti sọ profusely di nǹkan mi. Ah! Kí la fẹ́ ṣe ná? Wọ́n ní àbúrò ìyá Mohbad wá ń ta. Wọ́n ló ní Dàrúṣà ò parọ́. Ẹ máa wò ó tí. Nọ́ọ̀sì ò wá. Ẹ bá mi sọ fún lórí burúkú nọ́ọ̀sì yẹn. Wọ́n mọ ṣọ́ọ̀bù ẹ̀ o. Wọ́n bá bí ìyá láìyá ẹ̀dá kó má yọjú lọ́ọ̀dì 30. Olórí burúkú nọ́ọ̀sì, wọ́n mọ ṣọ́ọ̀bù ẹ̀, jẹ́ ń bẹ ìwà jáde. Wọ́n mọ ṣọ́ọ̀bù ẹ̀ nọ́ọ̀sì. Wọ́n bá bí pọ̀n rí ìyá ẹ̀dá. Táyé ò bá fẹ́ bàjẹ́ wo lórí burúkú. Àdògán Lẹ́kí. Bó ṣe ń kókó àtọ ọwọ́ bọ̀ ọwọ́ náà ló bò nìyẹn. Olóṣì ọmọ apààyàn. Apààyàn. Wọ́n náà wá sí court àbí wọ́n fi ẹ́ lọ́kàn balẹ̀. Ayé máa bàjẹ́ ni pẹ̀lú kó àtòbò tó ń tà Lẹ́kí yẹn. Ìwọ tó rówó jẹun tẹ́lẹ̀, wọ́n fún ẹ lówó tó kó fi cover up fún wọn. Ó lọ sí ṣọ́ọ̀bù okó àtòbò. Tó bá bí ìyá ẹ̀dá, jẹ́ kó di 30 kí n má rí ẹ ní court yẹn. Wàá rí nǹkan tí máa ṣe fún ẹ. Anyway, unblock you on TikTok. Send me inbox message here so I will know your name. Now, kí ni kí làbúrò ìyá Mohbad ń sọ? Ẹ sọ fún mi, èmi ò wò, kò sí kíní bí. Ẹ nọ́ọ̀sì alábọ̀ṣán, nọ́ọ̀sì olóṣó, olóbùkú. Not meaningful. Ẹ máa wò ó tí ń gbà yẹn, so don't, we are not going there. Ẹ fèmi àti nọ́ọ̀sì yẹn sílẹ̀. Olófò ọmọ àlè. Èmi pè lánàá, olóò máa pè mí padà. Àwọn àṣàlá sí ní kó má reply mi. Wàá reply mi. Màá gbé gbogbo conversation wá bíbá èmi tí mo sọ bẹ́ẹ̀ ni. I will visit you in your shop. Nurse, I will visit you in your shop. Olólórí burúkú ni yín ni. Ẹ̀yin olóṣì, ẹ̀yin aláyé bàjẹ́, ẹ pa ọmọ ọlọ́mọ tán. Ẹ pa ọmọ ọlọ́mọ tán. Èmi ọmọ ghetto. Mo ti dájú ló mọ́tò. My grace na automatic. Ọfẹ́ bá mi sọ mọ́tò. Èmi ti gbé ra àti ọ̀fà àti ọ̀lẹ́ ọba ti wọ́n tí wọ́n sílẹ̀ ìmọ́lẹ̀ ìmọ́lẹ̀ mi ò wálẹ̀ faster than the bullet. Wana wana west oh, wana wana west oh, wana wana west oh. Faster than the bullet. Mo fẹ́ rántí bó ṣe kọ́ láti bẹ̀rẹ̀ ni o. Na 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 west oh, na na na. Faster than the bullet. Faster than the bullet. Na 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 west oh, na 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 west oh, na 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 west oh. Okay. Kí ló ń fò lókè? Ẹyẹ ló ń fò lókè. Kí ló ń fò nílẹ̀? Ọmọ ilẹ̀ ló ń fò nílẹ̀. Kí ló ń fò lókè? Ẹyẹ ló ń fò lókè. Kí ló ń fò nílẹ̀? Ọmọ ilẹ̀ ló ń fò nílẹ̀. Mátẹ̀mí mọ́lẹ̀ kó má bàa dọ̀bálẹ̀. Ìwọ ló máa fẹ́ kólẹ̀. Èmi ò ní fò kólẹ̀ fẹ́ ní nǹkan kan. Mẹ́kẹ̀mẹ́kẹ̀ lè ń ba, mẹ́kẹ̀mẹ́kẹ̀ lè ń ba, àwílẹ̀ lógo ń ba. Kẹsẹkẹsẹ kà sa, àwílẹ̀ lógo ń ba. Kẹlẹ́kẹ̀ kà sa. Ta ló ń pè mí? Kí ló fẹ́ sọ? Hello, àṣẹ kọ́lì ni o. Hello.
Kí ló ń rí ẹ?
Ọmọ èèyàn ló máa rìn ilẹ̀ má tẹ̀mí mọ́lẹ̀ ooo. Má tójú ilẹ̀ mọ́lẹ̀ kó má bàa dọ̀bálẹ̀. Ìwọ ló máa fèkólẹ̀ fèkólẹ̀ fáwọn sójà mẹ́ta mẹ́ta gbòòsà àwílò lòkòǹbà fíìmù lówó mi bìsà késekése kàṣà kásákásá blanca. I step on the seta, mo pe ṣù dànù, mo kan lẹ́sẹ̀ kan tamúrégéjì gan. Oh, ah, oh, ah. They don't know, they don't know. I don't go, I don't go, I don't go. They won't know, they won't know.
Ẹ kọ̀ mí fún wa. Ọ wọ́n ti lọ. Mi tí ẹ lè mọ̀ kó ṣe pé ẹ já máa lọ. Mi lè mọ̀, kò sí bó ṣe lè kọ́. Ta ló tún máa pè wọlé kókọ̀ mí fún wa? Mo dẹ̀ rántí kan lánàá o. Ah, mo dẹ̀ rántí yẹn, mo ti gbàgbé. Ó sọ pé hello, ṣe tún fẹ́ kọrin fún wa ni? Hello.
Hello, hello, Sister BJ Westo ni o.
Ṣe fẹ́ kọrin fún wa ni?
Ah, ìgbà tí ẹ sọ pé faster than the Westo, Westo, mo ní àìwó sí Westo.
Faster than the West.
Westo ló pé ó ní faster than the Benzo, Ìjẹ̀bú ló lẹ̀ Westo.
Ok, Benzo. Ah, Westo ni mi ò bó sọ. Ẹ ṣáà má bínú.
Ẹ ṣe, sister mi.
Ok, ẹ ṣe.
I was watching your show and I, of course, but this has to be said. Ṣé rí bàbá wa tó máa ń pè ní Ọlọ́run á túbọ̀ máa fún wọn ní làákàyè. Personally, he has demystified everything that needs to be demystified. He has made it so easy for everyone that cares to learn. Àmọ́ dẹ̀ rí pé kò sáṣàdànù nínú ọ̀rọ̀ bàbá yẹn. Ọlọ́run á túbọ̀ máa kún wọn nípa. I personally learn a lot from him and I want him to keep calling and keep sharing his wisdom with each and every one of us. Ọlọ́run á fún wa ṣe.
Àmín.
Thank you. God bless you.
Ẹ ṣé, Westo.
Sister. Keep it up. Let me not dodge the show because so that the pé it's making sense and people are enjoying it. So thank you. God bless you.
Ẹ ṣé,
All right. Ẹ ṣé, no problem. All
Hello, caller. Hello, caller. Wọ́n fẹ́ bá mi sáré, wọ́n fẹ́ bá mi sáré, èmi ọmọ ghetto. Mo ti dájú ló mọ́tò. My grace na automatic. Ó kẹ́ni má disturb mood wa o. Hello.
Hello.
Ṣé fẹ́ kọrin fún wa ni?
Yes.
Orí à ń gbọ́.
Mi ò really mọ orin yẹn gan, but màá try díẹ̀. So Maria be like Marita. I go be I ma be Jésù. So eléyìí tí mo mọ̀ nìyẹn.
Èmi gan mọ̀ ọkọ̀ jù yín lọ, ó dàbọ̀. They are calling him profusely. They are calling him profusely. Àti yóò mọ orin kọ yé disturb wa jàre. Ẹni tó mọ orin kọ go kọrin. Eh? Hello?
Hello. Hello.
Hello?
Kò ń ṣe ìyá Mohbad Amẹ́ríkà lélẹ̀.
Ah! Ẹ̀rù kọ́kọ́ bà mí.
Ìyá Mohbad.
Ìgbà tí mo wò pé ẹ̀rí pé mo lanú lẹ̀ ni, mo dẹ̀ rí mọ́mì Mohbad. Mo wò pé ta ló pè wọlé, ìyá Mohbad pè wọlé ni. Ẹ bá wa yí nǹkan tẹ́ ń gbọ́ lẹ̀.
Ẹ mọ̀ pé Mohbad.
Ẹ yí nǹkan tẹ́ ń gbọ́ lẹ̀.
Ó láwọn ìyá tó pọ̀.
Ẹ yí nǹkan tẹ́ ń gbọ́ sílẹ̀.
Ìyá tó pọ̀.
Ẹ yí nǹkan tẹ́ ń gbọ́ sílẹ̀, ń pariwo.
Oh, sorry, sorry. Sorry.
Gbà tí mo rí ìyá Mohbad, àyà mi já, mo ń gbọ́.
Wetin be this one like this? Been through many things, many, many gist, but I see find my peace mole. Oh, then do like say me I know they see, like say I know they hear. Which kind person be this? Oh, wetin be this one like this? Been through many things, látàyè Genesis, I've been dealing with frenemies. Survivor, mi ò ní gbà, money chaser.
Ẹ máa kọ́ lọ, mò ń jò.
Ìtẹ́jọ́ yẹn náà ti tó bíje. Ìtẹ́jọ́ ó ti tó, ó ti tó.
Ẹ máa kọ́ lọ, ẹ̀ mọ̀ mí ni.
Ṣé kí n kọ mí fún yín? Ewu lẹ́fẹ̀ẹ́ kí n kọ.
Ẹ kọ́ mí fún mi mọ́ rí ẹ̀, ẹ kọ́ ní kẹ́kọ̀ọ́ ẹni kẹ́kọ̀ọ́ nǹkan.
Ẹ sọ. Ẹ mọ orin ẹ̀ kọ̀ọ̀kan. Ok. Ẹ yẹ wò mí tí mo tún lè kọ fún yín.
Ask about me, ask about me. Wọ́n ti lé mi, wọ́n lè bá mi. Ọmọ Ọlọ́run kò lè sún mi. Ṣèkéṣèké búla. I'm still fast my moolah. Dọ́là pẹ̀lú náírà. Ikú tó pàyà tíṣà. Ó lè pa wọn nígà. Kí ló fò ó lókè? Ẹyẹ ló fò ó lókè. Kí ló rìn nílẹ̀? Àwọn èèyàn ló máa rìn nílẹ̀. Má tẹ̀ mí mọ́lẹ̀ ooo. Má tẹ́jú ilẹ̀ mọ́lẹ̀. Kó má bàa dọ̀bálẹ̀. Ìwọ ló máa fi kólẹ̀. Fi kólẹ̀ fáwọn nígà. Mẹ́ta mọ́sàgòsà wúlò lógo bá fún mi lówó mi pizza késekése kàtà kásákásá blanca open Bible chapter step on the sector mo pe ṣùdánù mo kọ lẹ́sẹ̀ kan ó ta múrégéjì gan. Oh, ah, oh, ah. They don't know, they don't know, they don't know, I don't go, I don't go. They want know, they want know, they want know, they want know where I go. Kí ló fa pàpàpàpà? Kí ló fa pátá yẹn? Wọ́n fẹ́ ká mi mọ ọbẹ̀ yẹn. Ọ̀pọ̀ ti sún finally. Ọ̀pọ̀ ti sún finally. Àwọn òbẹ́lẹ́rú méjì ṣeré mọ́. Okay, BJ.
Mo ti jó fún gbogbo. Hello. Àbàtí gbogbo àwọn tó fẹ́ kọrin pọ̀ o. À ń gbọ́ o.
Peace ni mí, mo lè kọ́ balẹ̀, but still peace ni mí. You don't have to hurt me before you sing. You don't have to kill somebody before you win. O ṣá lè browse o, láì dọ̀ ló ṣọ́ọ̀bù o, o dẹ̀ lè go far without God o. So mo dúró tolúwa, so kò kí ń ṣerú wa. Even bàbá fún yín lábọ́ pẹ̀lú spoon, ẹ̀ lè jojú wa. Èmi má dẹ̀ ti bàdì látàyè láàdì láàdì látàyè láìtì náìtì tán lu beat pátipáti. Èmi tí mo feel bad, mo dẹ̀ ti feel good náà, mo feel better sórí ìlérò ìdojú ẹlẹ́gbàá torí pé mo wọ̀ on top. Wọ́n ní mo tún wọ́n sọ pé mo wọ̀ on top náà, mo wà on top láti mo dẹ̀ ní kàn top. Mo pa wọ́n ní Naija, mo tún bá wọn ní London, fún wọn ní kpk pè mọ́ life boy, mo ń tan ná life boy, mo ń tan ná. Mummy mi àti daddy mi, wọ́n dẹ̀ lẹ́kọ́tọ̀ mi, wọ́n ní bó mo ti rí vibe yìí, ṣé ọwọ́ dímọ̀ ni? Àwọn tó súnmọ́ mi, wọ́n bèrè wẹ́yìí sí mọ̀ ni. Àwọn tí mo jù lọ, wọ́n photocopy mi. First quarter ọmọ ìyá, mo dẹ̀ fi ra báńsùkà kókó fáwọn sharp shooter. Ẹ má bínú sábà dá síta tàtàtàtàtàtàtà fáwọn fake nigga. Àwọn tó fẹ́ stain mi wo, èmi wà shameless. Wọ́n fẹ́ stain white mi bọ̀.
Ẹ ṣe ìpọ́nrin Mohbad ni aborin Davido. Ṣé orin Mohbad rẹ kọ́ ẹ̀? Aborin Davido.
Yeah, peace and peace, peace and peace.
Orin Mohbad náà ni ó yẹ máa kọ́ lọ kí máa jó sí.
Àwọn tó fẹ́ stain white mi bọ̀, mo wà stainless. Wọ́n ní tí ó kẹ́ ti distract mi.
Ṣé orin Mohbad ni? Ẹ ṣe òkúkọ ṣorin Davido láti ìdàpọ̀ báyìí. Ọmọ ti dàpọ̀ má sí. This aunty is singing profusely. Ẹ jẹ́ ká máa lọ. Ó yá, èwo lẹ́yìn fẹ́ wọ́n wà?
BJ mi sẹ́.
Èwo lẹ fẹ́ kọ́ fún wa?
Ọmọ kan bí 1 billion.
Mo ń jó fún yín, ṣe tún disturb mi o. Ṣé iná fẹ́ kọrin fún wa ni?
Ẹ máa gbọ́ ẹjẹ́ tó mi gbé yín débẹ̀. Ẹ máa gbé wa débẹ̀. Ẹ náà tó wá gbé yín débẹ̀. Ṣé Very Dark Man ó máa ń play voice note kan. Ó dàbí tẹ bá ti ń ṣe justice for Mohbad, ẹ máa play voice note yẹn. Tí Mohbad ti ń béèrè nǹkan lọ́wọ́ òun mi. Very Dark Man máa ó yìí ṣe lọ́sàn-án yìí. Tó yìí sọ pé ó dà pé àwọn èèyàn ti gbàgbé pẹ̀lú
Mo voice note yẹn mo rí. Ok, a máa fi ṣe ringtone tá a bá ti ń ṣe show.
Second one, it is me against the world. Bella Shmurda ẹlẹ́nu asín. Àrímọ́ o tó gbórí Mohbad sáyà tó fi ṣe pendant. Sáṣẹ òbí kò ní jẹun, kò ní mu, kò ní ṣe kankan. Ó ń lọ party káàkiri ni. Tó sọ pé go station, tó sọ pé kinní kan, ìjọ òun ló ti bá wọn dé inquest, tó ti bá wọn dé.
Ẹ ti ń pa mood wa, ijó la fẹ́ Johnson, ẹ sọ́ lọ́la tá a bá wọlé.
Ṣé ẹ má ok, ẹ jẹ́ ká ṣe ní ṣó lọ́la. Ẹ jẹ́ ká gbé yẹn wọlé.
Ok, ó dàbọ̀. Mo fẹ́ jó lálẹ́ fún Mohbad ni. Ẹ ló kọ́là, ṣe fẹ́ kọrin Mohbad fún wa ni? Gbogbo ẹ̀ tiẹ̀ ti dàpọ̀, ẹ jẹ́ á máa lọ. DJ is dancing profusely.
Which kind dance be this? Are you still on your feet? Oh, DJ. Oh, ó dàbọ̀.
Wọ́n kàn mú mi ṣeré sùn. Ṣé pọ́n mú mi ṣeré?
Oh, ó dàbọ̀.
Ṣèbájọ́ ṣe máa lé àní, wọ́n wá fẹ́ máa kọ́ náà mi, wọ́n parọ́.
Ẹ kọrin mọ́ ni.
Ẹ kì í tún pẹ́ kì í tún.
Ẹ jẹ́ àmàlẹ́ wọn kọ̀ dẹ̀ mú mi ṣeré ni. Ẹ pé mi mọ́ ọkọ, wọ́n dẹ̀ tún kọ́ wọn mú mi ṣeré. Mo fẹ́ jólé ní wọ́n. Ẹ wo bí gbogbo wọn ṣe mú mi ṣeré. Wọn ò kọ́ mọ́ ni. Àbórin Davido ló ń kọ fún mi tán pé Malia. Ó yá.
Hello, BJ.
Hello.
Hello. Yes. I just want to appreciate you. I don't want to sing.
Okay.
But I've been trying, yes, I've been trying to get across to you. You are really doing very well.
Thank you, ma.
And I must, in fact, I don't know what to say. If not for you standing with all your chest, standing sincerely with fear of God, I'm sure many will have collapsed. Because many started, but along the line compromised. But you never did. And because you were standing so strong, ginger so many people. Since last year, September 23rd, I came across this matter. I never stopped listening or watching your program. Because I told my children we must get justice. If there's no justice, Nigeria will not have peace. I'm telling you the truth. Yes. So I really appreciate you.
Thank you, ma'am.
I thank you so much.
Thank you, ma.
Thank you. God will support you. I've been praying for you and for everyone.
Amen, ma. Thank you.
Any weapon, no weapon fashioned against anyone that is looking for justice, that weapon will not prosper. As the Lord God liveth, as Jehovah that is on the throne, any power, wọ́n ní ọwọ́ kọ́wọ́ tí ọ̀gẹ̀dẹ̀ bá gbé báyìí, ara ẹ̀ náà ló máa fi.
Amen.
Onílùú tó bá fòjò kórí àná ẹ̀ náà ló máa fọ́ sí. So ọwọ́ kọ́wọ́ tó bá gbé is going back to them.
Amen. Thank you, ma.
Because Ọlọ́run rí inú, and God is always after the righteous. And our expectation will never be cut short of this justice.
Amen, ma. Amen.
Gbogbo àwọn alágbára ibikíbi tó bá wù kán wà, agbára tó bá wù kí wọ́n ní, wọ́n sọ pé àwọn fẹ́ lò ó, kò lè tó agbára ti Ọlọ́run. The Lord will bring them down.
Amen.
As David overcome Goliath and brought down the head of Goliath, the Lord will give their heads unto us in the mighty name of Jesus.
Amen. Thank you, ma.
Except they surrender.
Yes, ma. Amen. Thank you, ma.
All right.
Wọ́n lọ ń dáhùn. Ó yẹ máa kọrin, ẹ pè wọlé, mo fẹ́ jó. Ṣé ká máa lọ ni? Tó mo ti jó tó. Ẹni tó ń pè mí, I'm using my phone. Kò sẹ́ni tó fẹ́ kọrin mọ́ ni. Ẹ jẹ́ á máa lọ, mo ti jó fún yín tó. Stop calling me. I'm using the phone. Ah. Ẹ jẹ́ máa lọ, kò sẹ́ni tó fẹ́ pè wọlé kọrin mọ́. Àǹtí tó kọ́kọ́ kọrin yẹn, àǹtí yẹn lóhùn. Ẹ jẹ́ kí n lọ wá àǹtí yẹn. Ń bọ̀, bàbá àǹtí tó kọrin sí i. I cannot pick my call there. I'm using the phone. Ń bọ̀, bàbá àǹtí yẹn. Jẹ́ ká pọ̀. Àǹtí tó kọrin yẹn ni. No, mi fẹ́ kẹ́ calling. Ó dàbá àwọn eléyìí ní nọ́mbà mi ni, mi ì pe nọ́mbà. Ó yá, à ń gbọ́ sí bẹ́ẹ̀ ilẹ̀ kọrin fún wa.
Hello? Kí lẹ wí?
Ẹ̀yin kọ́ lẹ kọrin fún wa sí i.
No, oh, mi kọ́ mi mo ṣe prayer.
Àmọ́ mi ẹ pẹ̀lẹ́ máa, ó dàbọ̀ mà.
Yes, ma. God bless you, ma.
Yes, ma.
Bye.
Ṣọ́ni lẹ fẹ́ kọ?
Orin mo fẹ́ kọ.
Ó yẹ kọ́ ká gbọ́.
Wọ́n fẹ́ kọ sórí ìdáwọ́ ayé lórí rẹ̀. Kúrúkẹrẹ, kúrúkẹrẹ, òyìnbó aláwo.
Ṣọ́ni Mohbad nìyẹn ni.
Ayé iye, ayé iye, ayé iye. Ooh, ooh. Ọmọ àlìgà ṣàprápra, ọmọ àlìgà ṣàprópro, lọ́lá lọ́gọ́mbà, àwọn lọ́lá lọ́gọ́mbà. Bíjì ẹ̀yin náà fi tó kùkùn.
Ẹ wọ́n máa lọlé. Ẹ jẹ́ máa lọlé. Ilé yá wa o wà. Àmì ìrèlè. Ẹ wo bọ́ ṣe gbóhùn tí wọ́n wọlé. Ẹ wo bọ́ ọmọ mi kọ. Àṣé mi gan mọ̀ ọkọ jù wọ́n lọ. Ṣé ẹ̀ mú rí kọ ní gbogbo èyí tẹ̀ ń wò mí? No music, no need permission to enter. Ẹnì kan pè ń gbà nǹkan yẹn. Ẹni ẹ lè kọrin rẹ̀ òkè. Hello?
Ṣèbájọ ṣe máa là ní wọ́n wá fẹ́ máa kọ́rọ́nà mi, wọ́n parọ́. Hello?
À ń gbọ́, mo ti ń jò.
Àwọn tọ́nà kọ́nà mi wọ́n parọ́, wọ́n ti ṣòjóró. Parárárárá rárá rárá pòróróróró pòróróróró. Ó yẹ jùdá síbùkì ó yá. I love you, you know. Àǹtí Bukky.
Ó súnmọ́ jó, ó jọjọ́ òdìdí rìn. Ó súnmọ́ cultural dance. Ó súnmọ́ cultural dance. Hello.
Ṣé ṣì fẹ́ jó?
Mo yìí fẹ́ jó tẹ́ bá fẹ́ kọrin. Mo yìí fẹ́.
Ẹ jẹ́ kí n kọ léyìí fún yín, eléyìí wà danceable a bit.
Okay.
Méjì ni màá kọ bọ̀, ẹ jẹ́ n kọ́kọ́ fún yín léléyìí náà. Toró ní beat dáadáa. Ó ní rárá ló gbọ́ ọmọ fún mi, I am not a human nicer. Ó ní kí n máa gà sọ lọ, I am not a man. Mo dẹ̀ ní bèbí kan, bébí ṣe ṣe bí àlájà. Ìgbà tó rí mi pẹ̀lú ọmọ yẹn, ara ẹ̀ gbóná bí sàlẹ́ǹsà. Ọmọ yẹn fẹ́ pa mí o, ẹ she dey do me tọ̀tọ̀rí o. Anytime I touch her body o. I am sorry my baby o o o o. Ọmọ yẹn fẹ́ ṣe mí léṣe. Set out to DK. Mo bá ya fìrègè. Kó má lọ ṣe mí léṣe o. Ó ń gún mi látàná kò má jẹ́ ẹ̀sùn o. Ẹ yeyeyeyeyeye kò má jẹ́ ẹ̀sùn o. Ó ń gbọ́ṣẹ́ mi látàná kò má jẹ́ ẹ̀sùn o. Ah yeyeyeyeyeye kò má jẹ́ ẹ̀sùn o. Ah, ẹni sùúrù ẹ̀ mú mi. Ẹ jẹ́ kí n kàn fún yín lélẹ̀. Vibe ni mi mọ̀ bóyá ó wà danceable. Ó ní ẹ̀yin boys, ó yá. Kí ni mo tí kọ táwọn boys sọ pé mo bá ti para o? Ẹ sì máa jó tẹ máa sọ dímú kẹ tó jẹ́ pé sì máa forí gbára o. Ọmọ alára ni mí, ẹni ta lèmi lè máa fàrin dára o. Mi lè gbébọn, mi lè jalè, orí tí mo mọ̀ kọ ní kẹjẹ kí máa kanra mọ́ o. Lọ́nà fọ̀rọ̀ mi lọ̀ yín. Sẹ́tà wọn ta ni? Sẹ́tà wọn ṣmọ́pì àbí táwọn Naira Marley? Wọ́n ní ẹ fẹ́ gbó bí àkàn máa kàn yín, tẹ bá gbórí wá bí àgbò máa kàn yín. Kí ló tún sọ náà? Èmi náà rántí mọ́ wàhálà ti dé báyìí. Ó yá, ẹ sàmínà ìmọ̀lẹ̀ àti Bukky, ẹ̀yẹ máa sọ pé ìmọ̀lẹ̀ tí bá ti ní ẹ sàmínà, ẹ sàmínà.
Ìmọ̀lẹ̀.
Àbí mi mo rí kọ ni?
Ìmọ̀lẹ̀.
Ẹ sàmínà.
Ìmọ̀lẹ̀.
Àbí mi mo rí kọ ni?
Ìmọ̀lẹ̀.
Ẹ sàmínà.
Ìmọ̀lẹ̀.
Àbí ẹ jẹ́ kí n lọ gbọ́ Fọláṣadé, ó dàbọ̀.
Hello, kọ́là.
Hello, Aunty Bukky, oya.
Ó yá, mo ti ń jó.
I dey play football, I go bench Nelly, bench Neymar, bench Ronaldo. Tí n bá fẹ́ gbọ́mọ, mo máa gbé Ronaldo. Lọ ṣẹ̀pẹ̀tẹ̀rì o, lọ ṣakúṣakú o. Àníṣe o, wọn lélélélélélélé wọn bá. Wọ́n wá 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 wọn mà rí o. Abẹ́rẹ́ máa lọ kọ́nà òkun tó di. Ó dojú àlàkà tó ríra wa. Abẹ́rẹ́ máa lọ ọ̀nà òkun tó dí o ó ó. Ó dojú àlàkà tó ríra wa. Ẹ̀mí mímọ́ ti kọ́ bá mi, ẹni tó lè bọ́dá mi, èmi ti lówó. Ó ẹ̀kọ́.
Ẹ jẹ́ máa lọ, ẹ lè wá pa mi. Mo ti jó fún gbogbo yín lẹ́yìn. Mo ti try. Ó yá, ń gbọ́.
Hello.
Hello.
Okay, èmi ni mo kọ orin méjì lẹ́ẹ̀kan, but mo fẹ́ kọ sorry, èyí tó kọ fún bàbá.
Ó yá, ń gbọ́.
So ṣé kí n kọ?
Ẹ kọ́.
This kind life it tire me. Daddy no get salary. 10 years I no see mommy. Stepmother no care. Landlord dey worry. My brothers are hungry. Daddy gather money oh, make I go poly. I go poly but I no go class. Daddy, I am sorry. I don dey do yahoo. I don dey take bagu. Ọmọ pastor ti wọnú ayé o. Mommy just dey pray.
Daddy just dey pray for me, make it better for me. This kind life will tire me.
Ó dàbọ̀.
Okay.
Ó súnmọ́ dance. Ó jọjọ́, ó súnmọ́ ju eléégún. Dàbọ̀ jà kúkú kiri. I'll see you. I'll see you. I love inconclusive dance. BJ dance profusely. Inconclusive dance. BJ ó súnmọ́ cultural dance. Ó jìnnà síjó Mohbad. BJ dance profusely. Rest on Ìlérí Olúwa Lọ́ba. We love you so, so much. We love you. God loves you more. Please continue to pray. Together we stand, divided we fall. I'm telling you once again, this justice, we are going to get it and nothing will stop us. To all the singers that called in, God bless you all. To everyone that refused to call in, God bless you all. To me, your dancer, Ó súnmọ́ dance, ó jìnnà síjó dídí. I love you all. I just love to make you all dance, to make you all laugh. That's just it. So thank you, thank you, thank you. Thank you so much. God bless you. I will try to, let's see what happens, because I'm told while I was dancing pé Darosha is on IG. Ẹ bá mi copy nǹkan tí wèrè ẹ bá sọ. We are going to analyze it tomorrow. And nǹkan tí Ṣadé náà sọ, we are going to analyze it tomorrow. Ṣé ti gbọ́? Please continue to celebrate Mohbad, because it's a celebration of life. He's just waiting for us to get justice so that I can go to total rest. And Jehovah will get it for us. Yeah? I remain yours truly, Oluwabukola Jesse, and I promise you, until we get that justice, I'm not relenting, I'm not stopping. Honestly, even if I'm the last woman standing on this justice, we'll get it together. Thank you so much. Thank you for your time. Oh, when did Darosha ran away profusely? Somebody told me it's on IG. Anyway, we'll come out tomorrow, and I want to make some calls tonight. I want to make some interactions. Professional findings call. I'll come and tell you what I came up with tomorrow. Ṣé ti gbọ́? I love you all so very much. Thank you for your time. Thank you for your calls. Thank you for your minutes, your data and everything. Your gifts, my gifters. Thank you so much. God bless you. I love you all from the depth of my heart. Demure with Demore, Demure, Demure and my steez. I was dancing profusely, but also maintaining my demure. I was dancing profusely and also I maintained my demure. Love you, love you, love you, love you, love you, love you. I was maintaining my steez at the same time. I was dancing profusely at the same time maintaining my demure. Love you. You're gonna feel demure no. I love you. Bye bye. Instagram, bye. Facebook lovers. I love you all. Bye bye.